Àwọn àgbààgbà Yorùbá, wọ́n ti fọhùn sókè lórí ọ̀rọ̀ Queen Naomi, Alhaji Oríyọmí Hamzat àti principal. Wọ́n gbéná wojú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Àwọn àgbààgbà Yorùbá náà tí wọ́n ti, ẹ bá ń gbọ́, wọ́n ti sọ̀rọ̀ sókè. Ọ̀rọ̀ dójú ẹ̀ báyìí, ọ̀rọ̀ ti kúrò lóní síyésíyé. Ẹ bá rí pé gbogbo àgbáyé, gbogbo èèyàn ló ti ń sọ̀rọ̀ pé eléyìí bó ṣe yẹ kó rí rèé, ìjọba ò ṣe eléyìí dáa, ìjọba ò ṣe tọ̀hún dáa. Ṣùgbọ́n àwọn àgbààgbà Yorùbá, àwọn náà fohùn ránṣẹ́ síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tó involve Oríyọmí Hamzat, Queen Naomi àti principal Islamic High School. Ó ti dójú ẹ, àbí? Gbàtí gbogbo ayé dẹ̀ sọ́sọ́sọ́ tí ò tí ì rí, tí ò tí ì sí result, làwọn àgbààgbà náà bá gbóhùn ta wípé gómìnà Ṣèyí Mákindé, tètè. Wọ́n kàn ti ẹ̀ pa láṣẹ. Wọ́n wá lo àwọn èdè kan tó lágbára nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Ìròyìn tí mo mú wá yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn ìwé ìròyìn tó nítumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn ló ti gbé ìròyìn pátápátá. Màá ka tí wọ́n sọ fún yín. Wọ́n lo àwọn èdè kan tó lágbára. Wọ́n ní àbùkù ńlá ni, àbùkù ńlá ni pé ẹni tá a kàn tiẹ̀ ti mọ̀ mọ́ Ọ̀ọ̀ni, kò bá má jẹ́yàwó tó wà nílé, ṣùgbọ́n tó ti bímọ fún, pé ó ti gba orí, ó ti gba ara olórí aládé tó ga jùlọ ńlẹ̀ Yorùbá kọjá, pé a wá gbọ́ pé torí pé ó fẹ́ ṣoore, ẹ wá tì mẹ́wọ̀n. Wọ́n ní àbùkù ńlá ni. Kódà pé tó bá jẹ́ pé nǹkan míì wà tá a lè lò tó ju àbùkù lọ, pé àwọn ò lò fọ́rọ̀ yìí. Ṣe rí pọ́rọ̀ ti dójú ẹ̀ báyìí? Àwọn àgbààgbà náà ti jáde. Now, ẹ já wo nǹkan kan, màá ka ọ̀rọ̀ yẹn fún yín o. Ẹ má rí pé ọ̀rọ̀ wèrè èèyàn ní máa ń yàtọ̀, because tẹ́ bá kó 100% àwọn èèyàn jọ, I can tell us categorically wípé 98% gbogbo àwọn tó ń sọ̀rọ̀, ojú kan náà ni wọ́n fi ń wo ọ̀rọ̀ wípé no, kò yẹ kó rí báyìí, báyìí ló ṣe yẹ kó rí. Òkè ẹ gba onídùúró wọn kí wọ́n máa tún ní kí wọ́n máa ti lé wá jẹ́jọ́. Kódà wọ́n sọ débi wípé à ẹbí àìmọye àwọn èèyàn ńláńlá tí wọ́n hùwà kan tàbí mi ń lù yìí tí wọ́n gbé lọ ilé ẹjọ́, tí wọ́n ní self recognition àbí nǹkan, something like that, tí wọ́n á dẹ̀ gba béèlì wọn. Wípé bọ̀ in tó ṣẹlẹ̀ yìí wípé ah, bí ìgbà téèyàn fẹ́ dínà oore mọ́ gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ló ṣe rí o. Àwọn wo ló sọ̀rọ̀? Àwọn àgbààgbà wo ló sọ̀rọ̀? Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín káàbọ̀ sórí ìkànnì Àràbà lẹ́ẹ̀kan sí i. Mo sì kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, wípé a kú oríire ọba tuntun. Ọba tuntun ti wọlé dé. Ẹ jẹ́ àwọn òwúrọ̀ báyìí, ẹ jẹ́ àwọn òwúrọ̀ bóyá wọ́n lọ sí sàríà court báyìí. Kábọ̀ ohun tí ó ṣẹlẹ̀. Ọba tuntun ti wọlé dé nílùú Ọ̀yọ́. Wọ́n ti polongo ọba tuntun. Ọba tuntun tẹ́ ń wò tí wọ́n jẹ rèé, tí wọ́n ti polongo ẹ̀ fún gbogbo ayé lónìí nílùú Ọ̀yọ́. Torí ẹ̀ mo lo àkókò yìí láti máa kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, wípé ẹ kú oríire, ẹ kú oríire tọba tuntun. Oríire ni o. Ọba tí wọ́n sì yàn, ọ̀mọ̀wé ńlá ni o, ẹnjìníà tó mòye. Ẹjá wa máa wò báyìí. Ebi ò ní sọ̀rọ̀ púpọ̀. Àwọn tó fẹ́ ṣe Islamic country àbí kí náà fẹ́ ṣe? Ẹ gbọ́, ó ti yá báyìí, ẹ lọ sí Ọ̀yọ́ kẹ́ lọ ṣe Islamic Sharia law. Ẹ̀ẹ́dá máa wo tí ó ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́, ẹ kú oríire. Ọba tuntun ó ti dé báyìí sílùú Ọ̀yọ́ náà. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ wá lọ síbi tá à ń lọ lónìí. Mo láwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n sọ̀rọ̀, wọ́n fohùn ránṣẹ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó fi di pé wọ́n ní wọ́n ti àwọn ọmọ kan pa. According to tá a gbọ́ pé stampede wà, ayé ti sọ gbogbo àwọn ẹbí tó ṣẹlẹ̀ sí, kọ́lọ́hun Olódùmarè kó bá wa tù wọ́n nínú, kó tù wọ́n nínú, kó bu òróró òtura, kó bù sójú ọgbẹ́ wọn. Kì í ṣe nǹkan gidi kí màjèsín kó máa tójú ìyá rọ̀ wọn, kì í ṣe nǹkan tó dáa.
Í ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n Olódùmarè, Ọlọ́run tó dá yí àtọ̀run, gbogbo ẹ̀yin òbí yẹn tẹ́ pàdánù ọmọ kàbí kejì, Ọlọ́run kò tù yín nú, a sì ní rírú ẹ̀ mọ́ láṣẹ Èdùmàrè. Òróró ìtura, Ọlọ́run yóò bá bù sójú ọgbẹ́ yín lágbára Ọlọ́run. Náà ẹ wá jẹ́ ká lọ bí tá à ń lọ gan lónìí. Kì í ṣètò kan tí ó pẹ́ jù náà la fẹ́ ṣe lónìí. Ẹ̀ mo ní fọ́nrán kan bíi tí màá play, màá dẹ̀ tún ka ìròyìn tí mo mú wá yẹn, ọ̀rọ̀ táwọn àgbààgbà Yorùbá sọ, màá kà fún yín nínú ohun tó jẹ́ pàtó gan tí wọ́n sọ, wọ́n yànnà náà fẹ́ yẹn wa. Now, ìwé kílọ̀, ìwé ìròyìn Vanguard ni mo ti mú, ń bẹ ní Tribune, ń bẹ ní gbogbo àwọn tó kù, ti Vanguard ló wù mí mú. Mi ìmọ̀ bóyá ó ṣeé ṣe kẹ́rin rí báyìí, bóyá ó ṣeé ṣe kẹ́rin bóyá jẹ́ máa ka díẹ̀díẹ̀. Ìbàdàn stampede, detention of ex Queen Naomi. Àkòrí tí wọ́n fún nìyẹn o, Ìbàdàn stampede. Detention of ex. Àwọn àgbààgbà Yorùbá wọ́n ní ẹ̀gàn, àbùkù ńlá gbáà ló jẹ́ fún aládé. Ok, ẹ wá jẹ́ àtẹ̀síwájú. Some Yorùbá elders under the aegis of Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà Foundation yesterday declared that the detention of the ex-queen Naomi Ṣílẹ̀kùnọlá is an abomination in Yoruba land and also a blemish on the ethnic group. Wọ́n wá tẹ̀síwájú náà wọn. When the elders said her detention that of the and that of the popular broadcaster Hamzat Oriyomi and the principal of the Islamic High School Bashorun in Ibadan, Mr. Abdullahi Fasasi, was unjust, calling for their immediate release. Ẹ máa gbọ́ o, torí ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ́ ń bí o, àwọn àgbààgbà Yorùbá lọ́ndà ẹgbẹ́ tí wọ́n pè ní Káàárọ̀ Oòjíire Ọmọ Oòduà, àwọn ni wọ́n fọ̀rọ̀ yìí síta. Wọ́n ní ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé ìyàwó bímọ fún wípé wọ́n wá wò ó sùn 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 sùn, wọ́n wá wọ́n lọ fi sẹ́wọ̀n pé àbùkù ńlá mọ̀ ló mọ̀ jẹ́ fún ilẹ̀ Yorùbá. Ẹ tún wá máa gbọ́ o. Now, wọ́n tún wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọn. Wọ́n ní kì í wá sọ̀rọ̀ nìkan o, pé Alhaji Oríyọmí Hamzat, olùgbóhùnsáfẹ́fẹ́ ẹni tó ní iléeṣẹ́ rédíò tó gbajúgbajà nílùú Ìbàdàn tí wọ́n ń pè lágídígbò, àti olórí iléèwé Islamic High School nílùú Ìbàdàn, tí wọ́n jọ kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ Lágbòdì nílùú Ìbàdàn, wọ́n lábùkù ńlá àtẹ̀gàn ńlá ló jẹ́ fúnra Yorùbá. Ẹ wá máa gbọ́ o. Wọ́n wá pè é kan wípé ní kíákíá, ní wàrà sísà, kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n mọ bí wọ́n ṣe tètè yọ àwọn èèyàn yìí kúrò nínú ibi tí wọ́n fi wọ́n sí. Ẹ jẹ́ àtẹ̀síwájú o nínú ọ̀rọ̀ wọn o. Now, wọ́n ní recall that the ex-queen who was married to the Ọọ̀ni of Ife, Ọba Ẹnìtàn Ògúnwùsì, before she left over some irreconcilable differences, was among others detained for the tragic funfair in Ibadan about a fortnight ago, leading to the death of 35 minors. Now, but the group, in a statement by its chairman, Asiwaju Olu Mayogbe, insisted that the circumstances surrounding their being remanded were alarming and raised questions about the fairness of the justice system in the country. Now, wọ́n ní Mayogbe, ẹni tó jẹ́ alága àwọn nìyẹn ló ń sọ̀rọ̀, said, going to a month, Queen Naomi has been incarcerated, a situation deemed an abomination and a blemish on the Yoruba race. We weep for the Yoruba people, humanitarian givers, families of the victim, and those wrongly remanded. The irony is glaring. Parents who, out of desperation, threw their children over the fence, leading to the death, are not being held accountable. Instead, the humanitarian who attempted to assist are being unjustly incarcerated and remanded without trial. Ẹgbọ́n tí wọ́n sọ. Wọ́n ló jẹ́ nǹkan tó bà nínú jẹ́ wípé ńgbà tí pẹ̀lú gbogbo ẹ̀rí tó ti ń jáde, pẹ̀lú àwọn fídíò tá ti ń rí, wípé àwọn òbí ọmọ níbi tí wọ́n ti ń ṣe ìwà òwò ara wọn náà ti ń tẹ ọmọ ara wọn, tí wọ́n tún fọmọ sọdá látòrí fẹ́ǹsì sínú ilé, wípé àwọn ẹni tó wá ṣàánú gangan fúnra wọn táwọn pé ẹjẹ́ á ṣàánú àwọn èèyàn tí yà ń jẹ yìí, tó jẹ́ wípé aláàánú ni wọ́n, àwọn la wá wò ló wá tọ́ pé ká wá fi sáhàámọ́ pé ah, eléyìí jẹ́ nǹkan tó burú jáì, kì í ṣe nǹkan tó dáa. Ìyẹn bàbá Májúìgbé, àwọn ló ń sọ̀rọ̀ yẹn. Now, wọ́n tún wá tẹ̀síwájú, kò tí ì tán o, kò tí ì tán, wọ́n tẹ̀síwájú. Wọ́n ní this blatant disregard for human rights and the rule of law sending a chilling message to others, to other would be humanitarians that their effort to provide aid and support to the vulnerable will be met with persecution and incarceration. Now, ẹ tún gbọ́n tí wọ́n sọ. Wọ́n ní ìwà tí ìjọba wù tí wọ́n rí wípé àwọn aláàánú, àwọn humanitarian tí wọ́n kàn wí wípé ẹ jẹ́ á ṣàánú àwọn èèyàn, kí àwọn èèyàn náà sọdún ayọ̀, káwọn múnú àwọn kéékèèké nù, wípé yóò jẹ́ ìdènà ńlá fáwọn míín náà táwọn náà ní lọ́kàn láti máa ṣàánú, wípé ṣe báwọn tí wọ́n ṣàánú ń jò ní ẹ̀wọ̀n mọ̀ ni wọ́n fi sọ fún wọn, wípé yá jẹ́ ń wá rárá o, ọlọ́mọdé ń sóore dáràn, mọ́jẹ́ ń sóore wẹ̀wọ̀n, wípé ọmọ tó máa bí nìyẹn. Eléyìí túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá, àwọn èèyàn ò ní wá fẹ́ máa ṣe wọ́n lóore mọ́, nígbà tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní ìdí ìrànlọ́wọ́, ni wọ́n ní ìdí oore. Ṣe wọ́n pé dáhùn sọ nìyẹn? Ẹ wò gba ọdún mo sọ fún yín lánàá, àwọn ìyá kan pè mí tí wọ́n sọ fún mi wípé ẹ wá àràbà, gbogbo tí mo ti ní lọ́kàn tẹ́lẹ̀ tí mo rò pé màá ṣe, mo fẹ́ fáwọn èèyàn ní nǹkan, mo fẹ́ ṣe ti bí, mo fẹ́ ṣe tọ̀hún, pé àwọn yà tètè kó àwọn nǹkan àwọn ńlẹ̀, àwọn ò sóore mọ́. Mo sì ti ń gbọ́ ìyá kan náà tó pè mí pé kàkà tó wọ́n fi kó nǹkan wálẹ̀ Yorùbá, kó yẹn kó lọ́dún míì, pé tó bá ṣeé ṣe káwọn àwọn olóore kan wá di ẹni tí wọ́n kó sínú ẹ̀wọ̀n náà. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní while demanding justice and the group urge the government to immediately release the unjustly detained humanitarians, provide compensation and support to the affected families, and address the root causes of poverty and economic hardship in our society. Ẹ̀gbọ́n tí wọ́n sọ, wọ́n ní ní wàrà ṣe sàbí kíákíá kíjọba ó ṣètò bí wọ́n ṣe yọ Oríyọmí Hamzat, Queen Naomi, Principal Islamic High School, bí wọ́n ṣe tètè yọ wọ́n kó ń bẹ̀ yẹn kíákíá, ẹ ò sọ́kà, kí wọ́n wá tọ̀ àwọn ìdílé tó pàdánù ọmọ lọ, ohun ìtùnú, owó ni wọ́n bá fún wọn ni, bí nǹkan kan ní wọ́n sáà fún wọn ni, kí wọ́n tọ̀ wọ́n lọ, kí wọ́n dùn wọ́n nú, kíjọba ó compensate wọn pẹ̀lú nǹkan tí wọ́n bá lérò wípé àwọn lè lò láti compensate wọn. Ọ̀rọ̀ tí alága ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá, àgbààgbà àwọn ọmọ Yorùbá ni o, tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà nìyẹn, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, wípé n tó ṣẹlẹ̀ yìí o, àtẹ bá dẹ̀ rí tòótọ́, ó àfẹ́ ẹ̀tọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ọdún. Àwọn èèyàn kan ti wà tó jẹ́ pé nínú December yẹn, wọ́n ti ní bí wọ́n ṣe ń ṣètò wọn, bí wọ́n ṣe ń ran àwọn tó kù díẹ̀ káàkáàtó lọ́wọ́, pàápàá jùlọ àwọn tó wà ní diaspora. Ẹlòmíà fowó ránṣẹ́, ó yẹ ra nǹkan báyìí, ẹ pín fáwọn èèyàn, oníkálukú yá káwọ́ wọnú. Ẹ wá gbọ́, wọ́n wá pèdè kan o pé àwọn ò ní kí wọ́n má ṣèwádìí o, ṣùgbọ́n kí wọ́n ṣèwádìí kán mọ tó fa àwọn tí wọ́n ní wọ́n tẹ̀ pa, ń tó ṣẹlẹ̀ tó fi di pé wọ́n tẹ̀ wọ́n pa, kí wọ́n mọ̀, kí wọ́n má bàa ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, àwọn èèyàn tí wọ́n mú sílẹ̀ yìí, ìlú mọ̀ọ́ká ni wọ́n, gẹ́gẹ́ bá ti sọ síwájú tẹ́lẹ̀, wọ́n yìí sẹ́ni tó lè sá lọ. Even self recognition gan, ó yẹ kí wọ́n lè fi wọ́n lẹ̀ ká ẹni tá a mọ̀ ní àìmọ̀ irú ẹ̀ tá a ti gbọ́ lù yìí bí ààrẹ fílẹ̀ ní mímọ̀ ni kó wá mọ̀ nǹkan tí wá mọ̀ jẹ́jọ́ ní táwọn àgbààgbà Yorùbá sọ ìyẹn. Kódà o, àṣẹ ni wọ́n pa o pé kí gómìnà kó gbégbèsè ní kíákíá. Now, tẹ́ bá wò gbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, tẹ́ bá wò gbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ máa rí wípé majority àwọn tó ń sọ̀rọ̀, I said what echo to me, majority àwọn tó ń sọ̀rọ̀, nǹkan everybody ń sọ nìyẹn. Kò sẹ́ni tó ní kíjọba má ṣèwádìí. It is good láti ṣe investigation, but investigation yẹn, kí wọ́n ṣe débi tó yẹ kí wọ́n dé. Ẹgbẹ́ àwọn bàbá àgbàlagbà yìí náà, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ tó wà very very important rèé o. Ẹ máa gbọ́ o, ara àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ Tó wà very very important kò ní pé kí wọ́n ṣèwádìí. Ìwádìí yẹn náà kó má yọ àwọn òbí ọmọ ńlẹ̀. Tẹ bá rí ẹ pé ọ̀rọ̀ tí majority of the people tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ láti wà yẹn tí wọ́n ń sọ nìyẹn, wípé àwọn òbí ọmọ ẹ̀yìn ẹ̀wò bàtí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, people are now asking, àwọn òbí àwọn ọmọ tí wọ́n tẹ̀ padà, orúkọ àwọn ọmọ tí wọ́n tẹ̀ padà, pictures wọn dà? Because akẹ́sà ń gbọ́ ni pé 35, àwọn 35 yẹn that we need to see their pictures, we need to see their parents. I was listening to one platform táwọn èèyàn sọ̀rọ̀ mẹ́pẹ́ àwọn kan ti ready àti náwó àánú sáwọn ìdílé yẹn, at least nínú nǹkan táwọn ní káwọn náà fún wọn kọ́kàn wọn balẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ṣé ìdílé tí a mọ̀ tí wọ́n jáde ta tá a gbọ́ nǹkan kan, báwo ni ìrànlọ́wọ́ ṣe lè dìde? Àwọn tó ní lọ́kàn láti ràn àwọn ẹbí yẹn lọ́wọ́, bóun náà ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́ ìgbà tá a mọ̀ àwọn ìdílé yẹn? Why tá a fi mọ̀ wọ́n látijọ́ yìí? Why tí wọ́n ṣe kó kú wọn ta bó kàtẹ́ ṣe pé wọ́n kó wọn táwọn akọ̀ròyìn ó fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, báwo ló ṣe ṣẹlẹ̀ àtàkàtì ẹ̀rí wọn pé àwọn ìyá ẹni wa, Ọlọ́run kó tù yín nínú, Ọlọ́run kó tù àsáàrí nǹkan kan níta sáà ń gbọ́nà sáà ní pé 35, 35 ni o, wọ́n tẹ 35 pa, wọ́n tẹ àṣírí ọ̀ràn àmọ̀ bí àwọn ọmọ àmọ́ àwọn ọmọ àrí píkṣọ̀ wọn àrí kan 35 sáà lásà ń gbọ́. Ẹ já wá wò gbèsè tíjọba ó gbé. Àwọn àgbààgbà Yorùbá tó ti sọ̀rọ̀, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ táàtì rí result o, táàtì gbọ́ nǹkan kan. Ẹ já wá wò gbèsè. Ẹ̀yin èèyàn, nǹkan tán bàbá bàbá yìí sọ, kí lẹ rí sí? Àwọn point kan wọ́n wà nú àwọn ọ̀rọ̀ yẹn tí wọ́n gbé jáde láìpẹ́. Nǹkan tán bàbá bàbá yìí sọ, kí lẹ rí sí? Wọ́n ní kíjọba ní kíá ẹ̀gbọ́n wọn lé èèwọ̀ ní, èèwọ̀ ní odidi Ọ̀ọ̀ni, odidi Ọ̀ọ̀ni, aya Ọ̀ọ̀ni tẹ́lẹ̀, aya tó bímọ fúnni nílẹ̀ Yorùbá tó bá bímọ fúnni, ó ti kúrò lálẹ́ ẹni, wípé abomination ńlá ni, ìríra ni, ìríra ni, odidi olórí àwọn ọba aládé, ìyàwó ẹ̀ wá ń bẹ lẹ́wọ̀n, pé àbùkù ńlá ni fáwọn àrùn Yorùbá. Ẹ̀yin èèyàn, bó lẹ̀ ṣe tún gbọ́, wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n lórí Yọmí, wọ́n ní ìgbésẹ̀ tíjọba gbé yìí yóò jẹ́ kọ́wọ́ oore ó jìnnà sáwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún nílẹ̀ Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn náà ní lọ́kàn pé ẹjá ràn àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n jẹ́ humanitarian, wípé òkè ẹjá gbìyànjú, ẹjá ṣe báyìí fáwọn èèyàn yìí, ẹjá ṣe tibí fáwọn èèyàn, pé gbogbo wọn ni wọ́n mọ̀ sá, wípé ìdí tí wọ́n sì fi wọ́n sá ni wípé wọ́n sọ ẹ ṣó rántí Naomi ọjọ́ sí, ó rántí Oríyọmí, kí ni wọ́n fi sán fún wọn? Ẹ̀wọ̀n ni wọ́n fi sán fún wọn. Pé léyìí yóò jẹ́ kí ire ó jìnnà, yóò jẹ́ kọ́wọ́ àánú ó jìnnà sáwọn ilẹ̀. Tẹ́ bá dẹ̀ wo ọdún December tó kọjá tòótọ́, àwọn èèyàn gbogbo tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò ṣe, torí ẹ̀rù ń ba àwọn èèyàn pé ọlọ́mọdé aṣọ́re dáná. Tó bá ṣe é ṣe kéèyàn fẹ́ fún èèyàn lẹ́bùn, ẹjẹ́ àtọ́jú àwọn ọmọ, ẹjẹ́ àṣẹ tílẹ̀, ẹjẹ́ àṣẹ tọ̀hún, táwọn kan wá gbàbẹ̀ tí wọ́n sọdún nù lé wọn. Ah, ọ̀rọ̀ yẹn kíra o, ọ̀rọ̀ yẹn kíra o. Wọn bàbá yẹn wọ́n tún wá sọ àwọn ọ̀rọ̀ kan bì tó jẹ́ pé ó wà very very important, tó wà very very important. Now ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ẹ̀yẹ nǹkan mi o. The irony is glaring. Parents who out of desperation threw their children over the fence, leading to the death, are not being held accountable. Kẹ́yìn náà tún gbọ́ tán bàbá yìí sọ. Ẹ wá máa gbọ́ nǹkan kan, wọ́n ní tọ́mọdé bá lásọ bí àgbà, kò lè lákìísà tágbà láéláé. Àwọn bàbá yìí ló ń sọ̀rọ̀ o. Ẹ tún gbọ́, wọ́n tún túbẹ̀ yẹn kàlẹ́ kan sí o, ẹ gbọ́ o. Wọ́n ní the irony is glaring. The parents who out of desperation threw their children over the fence, leading to the death, are not being held accountable. Instead, the humanitarian who attempted to assist are being unjustly incarcerated and remanded without trial. No, wákàtí ẹ̀ ti no, wọ́n ti lọ sí lọ́sẹ̀ ọ̀sẹ̀ tó kọjá náà yẹn. Ṣé Monday? Ókè, ó dàbí Monday ọ̀sẹ̀ yìí wọ́n lọ sí bókàtẹ̀ jẹ́ báwọn olùpẹ̀jọ́ ló lọ sí court pé kán gba bail àwọn káwọn, ṣùgbọ́n wọ́n ní ó di Monday tó bọ̀ kí ilé ẹjọ́ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n point tán bàbá bàbá ìrèsì, point tó wà very very important ni. Wọ́n tún tẹ̀síwájú náà ọ̀rọ̀ wọ́n ní this blatant disregard for human rights and the rule of law sends a chilling message to other would-be humanitarians that our efforts to provide aid and support to vulnerable will be met with persecution and incarceration. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ. Wọ́n ní this blatant disregard for human rights. Ẹ má dẹ̀ gbàgbé, gómìnà dẹ̀ sọ wípé àwọn fẹ́ follow rule of law, ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn ní àìbọ̀wọ̀ fófin ọmọnìyàn, àìbọ̀wọ̀ fún rule of law nígbésẹ̀ tíjọba gbé. Àwọn bàbá wa sì wá sọ̀rọ̀ wípé bọ́mọdé bá lásọ títí o, kò lè lákìísà kágbà. Ntí ọmọdé ntàgbàlagbà rí tójú ẹ̀ jìn, tójú ọmọdé bá rí, ó ṣeé ṣe kójú ọ̀hún mọ́ rí nà mọ́ títí ayé. Àwọn ọ̀rọ̀ tán bàbá wa ti wá ń sọ fún wa nìyẹn pé torí ẹ̀ nílẹ̀ Yorùbá, àwa yìí sọ pé ẹnu àgbà rùn no, àwa bọ̀wọ̀, a máa ń bọ̀wọ̀ fágbà ni. Ẹ wá gbọ́n táwọn àgbààgbà sọ. Mo ní mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí ìsìn gbogbo nǹkan ìdí tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà táwọn bàbá yìí rí wípé, ah, kí dẹ̀ ló dé, kí ló lè tó lè lọ́nà wọ́n pé we have to talk. A kò gbọ́dọ̀ dákẹ́ ká mọ̀ wò bàbá yìí, a gbọ́dọ̀ dákẹ́ kó lóore ó máa jìyà, a gbọ́dọ̀ dákẹ́ kó lódodo kó máa jìyà bí arúfẹ́. Ohun tó mú wọn bàbá yìí táwọn náà ṣe jáde ìta rèé tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi sọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹja sáré gbọ́, ẹja gbọ́ fọ́nrán yìí náà, ẹja gbọ́ fọ́nrán yìí, almost the same thing, ṣùgbọ́n ẹja gbọ́.
Látàrí ètò ojú àánú tó fẹ́ ṣe, wọ́n ní èèwọ̀ ni nílẹ̀ Yorùbá, àbàwọ́n ló sì tún jẹ́ fún ẹ̀yà wa. Wọ́n ní bí wọ́n ṣe ti òun àti gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, Oríyọmí Hamzat, àti ọ̀gbẹ́ni Abdullahi Fasasi tó jẹ́ ọ̀gá àgbà iléèwé Islamic High School, Báṣọ̀run, Ìbàdàn sátìmọ́lé kódà kí wọ́n tú wọn sílẹ̀ kíákíá. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ náà fi síta ní alága wọn, Aṣíwájú Olú Máyùngbẹ́, ti ní ìṣẹ̀lẹ̀ tó so mọ́ bí wọ́n ṣe tì wọ́n mọ́lé lágbára, tóun kò sì lè sọ ipò ìdájọ́ òdodo lórílẹ̀‐èdè yìí mọ́. Ó sọ báyìí pé ó ti ń lọ bí oṣù kan báyìí tí wọ́n ti ti olórí Naomi mọ́lé. Ohun tá a lè pè ní èèwọ̀ àti àbàwọ́n fáwọn ẹ̀yà Yorùbá. À ń bá àwọn ẹ̀yà Yorùbá, àwọn olójú àánú tó ń ṣàánú fáwọn èèyàn, mọ̀lẹ́bí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ rọ̀tìrọ̀tì Ìbàdàn rìn àtàwọn tí wọ́n fi àìṣẹ̀ jù sáhàámọ́ sunkún. Ó hàn dájú pé àwọn tó yẹ kó jìyà wà nílẹ̀ tíjọba kò gbé, nítorí àwọn òbí tí wọn kò bẹ̀ṣù gbẹ̀gbà tí wọ́n ń ju ọmọ wọn gba orí fẹ́ǹsì tó fi di pé ọmọ wọn gba bẹ̀kú wà níbẹ̀ tíjọba kò ṣe nǹkan kan sí wọn. Dípò bẹ́ẹ̀, àwọn olójú àánú ẹ̀dá tí wọ́n fẹ́ ṣàánú ni wọ́n ń fìyà àìmọ̀dí jẹ, tí wọ́n sì tún lọ jù wọ́n sátìmọ́lé. Nítorí bí wọn kò ṣe ní ìbọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn àti òfin ilẹ̀ wa tó, kí ìbẹ̀rùbojo mú àwọn ẹlòmíín tó bá fẹ́ ṣàánú, tí ìlàkàkà wọn láti pèsè ìrànlọ́wọ́ fáwọn tí kò ní yóò tún wá di ohun tí wọn yóò máa káwọ́ pọ̀nyìn lé lórí, tí wọn yóò sì jù wọ́n sí àhámọ́ nítorí ẹ̀. Ẹgbẹ́ náà ní àwọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ wọ́n ń pè fún ìdájọ́ òdodo, kí ìjọba tètè fi àwọn aláìṣẹ̀ tí wọ́n fi sátìmọ́lé sílẹ̀, kí wọ́n sì pèsè àtìlẹ́yìn àti owó gbàmábínú fáwọn mọ̀lẹ́bí tọ́rọ̀ kàn. Lẹ́yìn náà, kí wọ́n ṣàyẹ̀wò lórí ohun tó ṣokùnfà ìṣẹ́ àti ìyà láwùjọ wa láti lè dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹgbẹ́ kúfù ní ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé kí ọkàn aráàlú lè balẹ̀ lórí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa. Àtẹ̀jáde àwọn ẹgbẹ́ yìí wáyé látàrí ìṣẹ̀lẹ̀ tó wáyé nílùú Ìbàdàn lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún tó kọjá. Olórí Naomi Sílẹ̀kùnọlá tó jẹ́ ìyàwó Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀ ló ṣàgbékalẹ̀ ètò olójú àánú tí wọ́n yóò fi fún àwọn aláìní ní nǹkan, pàápàá àwọn ọmọdé. 5,000 náírà àti ẹ̀kọ́ ọ̀fẹ́ ló fẹ́ fún kọ̀ọ̀kan wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà yíwọ́ nígbà táwọn ọmọ bíi 35 gbẹ́mìí mì.
Lásìkò tí wọ́n ń ti ara wọn láti lè tò síwájú níbi tí wọn yóò ti gba káàdì láti lè kópa nínú ètò ọ̀hún. Nítorí èyí ni ìjọba ṣe fi páńpẹ́ òfin gbé Queen Naomi, Oríyọmí Hamzat tí iléeṣẹ́ rédíò ẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ètò náà àti ọ̀gá àgbà iléèwé tí wọ́n ti fẹ́ ṣètò ọ̀hún. Àtìmọ́lé ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn ni wọ́n wà gẹ́gẹ́ bí ìgbẹ́jọ́ ṣe ń lọ lọ́wọ́.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ báwọn, ẹ ti gbọ́ báwọn. Àwọn àgbààgbà ló ń sọ̀rọ̀ yìí o, èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, èmi kọ́ mo sọ̀rọ̀ o, kì í sì sáwọn ìyá tí ń bẹ ní London. Àbáwọn olólùfẹ́ wa tó pè wá lórí ìkànnì, ẹ wá wo, ẹ wá wò ó sìn, ẹ wá wo ọ̀rọ̀ tí gbogbo àwọn èèyàn ń sọ. Ẹ máa rí pé ọ̀rọ̀ everybody bákan náà ni, bákan náà ni wípé the only solution báyìí ni wípé kí wọ́n ṣe kí ni, gbogbo àwọn tí wọ́n kó tí wọ́n kàn jẹ́ ká máa jìyà. Èyí náà wò, ẹ wò àtìgbà tí wọ́n ti fi wọ́n síbi tí wọ́n fi wọ́n sí, wọn ò lè róorun gidi sùn, oúnjẹ gidi ńkọ́, kò sórí ọ̀fẹ́ láti move káàkiri. Ẹni tí ìjókòó sójú kan tẹ́lẹ̀ tẹ wá dá jókòó sójú kan pé kò lè jáde o, kò lórí ọ̀fẹ́ àti rìn kiri o, ẹ wá fi sáhàámọ́ torí pé kíyàwó má jọmọ mẹ̀kúnnù, torí pé wọ́n fẹ́ ṣoore. Ah, mo gbà ládùúgbà lónìí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, lágbára Olódùmarè, ẹ ní ṣoore ṣe o. Oore tẹ́ ṣe tí ó di wàhálà mọ́ yín lọ́wọ́, tí ó di bímọ yín lọ́wọ́, lágbára Olódùmarè ẹ ní ṣe. Ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí, Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi, principal Islamic High School, ẹ̀yẹn wọ́n principal yẹn pé ẹ ó yẹ wá lọ bí, ẹ wá lọ bí, ibi ìtóbi, ibi ó yẹ ẹ wá lò ó, tó sì wá di ó wá di wàhálà. Mo fi fọ́nrán sórí ìkànnì yìí lánàá, tẹ́yìn èèyàn mi ìwọ̀n ẹ bá rí wo níbi tí madam kan ti ń sọ̀rọ̀ lórí ògo, pé ẹ̀ ń bá lógo ogun máa ń dé. Ṣe rí Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi, wọn ò borí o. Ṣe wá rí ògo tó wá fún wọn after eléyìí yóò kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣe rí inú ìṣòro yìí tán wáyìí, wọ́n máa borí, wọ́n máa ṣẹ́gun, wọ́n máa ṣe kíni, wọ́n máa ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ́gun ọ̀tá, ojú ó ti ọ̀tá. Gbogbo àwọn tó wà ìṣubú, ẹ̀rọ ayé tún wá bà mí. Ah, ẹ̀yin èèyàn, ẹ̀ ní kó sínú páńpẹ́ o. Ẹ̀rù èèyàn tó bà mí nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Àwọn aráwọ̀ èèyàn kan wọ́n wá ń jáde, ẹ̀ àní kankan tiẹ̀ ìkankan tiẹ̀ comment sórí fídíò kan tí mo ṣe lánàá. I saw the comment, mo rò pé ah, èèyàn mọ̀ burú o, inú máa jì o, kì bá jẹ́ pé inú ṣe é síwò ni, ah, báwo ni ìbá ṣe rí? Ẹ wá wo àwọn èèyàn kan wá ń jáde, ẹ ṣe bó lè lọ sẹ́wọ̀n, ṣé lórí tara wọn lọ sẹ́wọ̀n sí, ṣé lórí nǹkan tí ò dá sọmọ tí ń bá bàbá sùn, abẹ́ni tó lọ wo èèyàn ẹlẹgbẹ́ ẹ̀ sùnsùnsùn tó dẹ̀ lọ gbẹ̀mí lẹ́nu ẹ̀ tó pa á, ṣé ẹni tó pa àyàn só yẹ kó máa gbé láàrin èèyàn? Let's be sincere with ourselves. Ẹni tó wo ọmọ ọdún 3 tó dẹ̀ ń fi pátì kúùkù tó fi ń bá lò, tó bá yí ọmọ lọ́mọ jẹ́, só yẹ kí ìyẹn máa gbé láàrin èèyàn? Àwọn èèyàn kan wá jáde, wọ́n wá rí àsọ opportunity, wọ́n sọ ah, òun náà sáà ti ṣe kíní ká burú o. Kí ni mo pè é? Ẹ burú. Ah, Ọlọ́run tó ló ń dá èèyàn tán, inú ń bàjẹ́. Ah, ọ̀rọ̀ ńlá ni, mo tún kẹ́kọ̀ọ́. Hello.
Hello sir, ẹ ti gbọ́ sára bá mo bá sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, Àràbà ni mà.
Ṣé ìwà lórí ètò ni?
Bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò.
Èmi náà fẹ́ dá ìmọ̀ ẹ̀ṣẹ̀ wọlé láti fi iṣẹ́ fúnjọ́ 3 káàkiri yẹn.
Ah, mọ́mí wa, ẹ̀mọ̀ ẹ̀kọ́ ọjọ́ 3 mà. Ó yá, ẹ ti wà lórí ètò, ẹ dá sí.
Ẹ ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé. Ẹ mo gbọ́ pé ẹ fẹ́ gbọ́ fẹ́ ṣàánú àti principal àti iná ọ̀dà ogun ọ̀sẹ̀wọ̀n.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀, Ẹ jẹ́ sáré brief yín. Ṣé ń gbọ́ mi? Ẹ̀ ló mà.
Mo ń gbọ́ yín sà.
Àwọn àgbààgbà Yorùbá ló sọ̀rọ̀ tí wọ́n sọ fún gómìnà wípé kíákíá kó lọ tú wọn lẹ̀. Ọ̀rọ̀ yẹn làwọn ń gbé yẹ̀wò.
Ok, ṣé mo lè sọ ẹ́ báyìí sà?
Yes, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
So, tí nǹkan tẹ̀lé kan máa sọ ni pé kọ́lọ́kàn má jẹ́ ká ṣe oore ṣe. Bẹ́ẹ̀ni náà ṣe wà níwọ̀nba tí Ọlọ́run fún mi. Mò ń ṣe níwọ̀nba níwọ̀nba nígbà December fáwọn tí mi ò mọ̀. Mi nǹkan ṣe níṣe pé kí ó tẹ̀ lójú yanyanyan ni. Torí wípé Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo nǹkan tó ṣe yẹn ní ìtọ́jú ti ra àwọn èèyàn lọ́rùn. Gbogbo àwọn ẹlòmíì tó tẹ̀ ní nǹkan tó máa fi ṣọdún. Àwọn ọmọ bóyá tó bá tẹ̀ máa wọlé túbọ̀ tí ò ní owó wọn lè fi ra báàgì àfẹ́ sí ẹ́fíìsì. Ń kọ́ ṣe nìyẹn. Ṣùgbọ́n náà má jẹ́ kí àkóbá ó súnmọ́ náà ọ̀dọ̀ wa. Àwọn tó ń ṣọ̀yàn láti bá tèèyàn jẹ́, Ọlọ́run má jẹ́ kó ti di ìkọ̀kan láti sọ pé kó ti bẹ̀ mú èèyàn òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Nǹkan tó ní kọ́ aládùúgbò àti Ọlọ́run kó torí bí àwọn tó ti pọ̀ kó lè ju wọn mọ́.
Àbí.
Wọ́n ti lọ, wọn ò lè ju wọn mọ́. Ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣoore yìí náà, Ọlọ́run kó tú wọn sílẹ̀ nínú ìgbèkùn tó wà yìí.
Àmín.
Àwọn èèyàn tó bá wọn yí sí, àwọn ẹyẹ tó bá wọn yí sí, kọ́nà kó bá gbàgbára wọn jẹ́, kó bá wọn jẹ́, kọ́nà kó tí àwọn tó wà ní tí wọ́n mọ́ ní kọ́nà kó tí wọ́n ní. Ṣé àríṣe yìí máa ṣe tó ń dá sí i? Òun náà kó jẹ́ pé kò ní ìfẹ́ kọ́kọ́ tí wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ tí ò bá gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn pé tó máa ti bẹ́ẹ̀ tó bóyá àbíkẹ́ ni àwọn ayé àtúntò lẹ́nu wá lókè ẹ̀gbọ́n ló máa pọ̀ jù. Ó mọ tó ń ṣe.
Ẹ but mummy.
Ọlọ́run á ṣàánú wọn, Ọlọ́run á tú wọn sílẹ̀.
Àmín mà.
Ẹlẹ́dàá àwọn ọmọ wa tú wọn sílẹ̀.
Àmín, àmín. Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe yẹn wípé ẹ òkè, ẹ jẹ́ kí n kàn sáré sọ gbólóhùn kan. Mo gbọ́ iṣẹ́ ìgbọ́ mi mà.
Yes, sir. Mo ń gbọ́ yín sà.
Gbólóhùn kan tẹ́mi kàn fẹ́ sọ lórí ti gómìnà ni wípé nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ òun ni wípé àwọn òbí àwọn ọmọ yẹn, ibo náà wà? Àwọn ẹ̀ka ìjọba, àwọn òṣìṣẹ́ ìjọba tó yẹ kán monitor event yẹn, gbogbo offices tí wọ́n lọ pé a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ ṣe nǹkan báyìí, gbogbo lẹ́tà, gbogbo àwọn òṣìṣẹ́ yẹn, ibo làwọn wà? Sáwọn ò tọ́ sí kán dèrò ẹ̀wọ̀n?
Ẹni ọmọ ló gbé ìgbésẹ̀ yẹn, ọ̀pọ̀ tí ọba máa pe ọmọ 5,000, èèyàn 5,000, ó yẹ kí ìgbésẹ̀ wà gidi gan-an débi pé security máa wà. Tó máa
Wọ́n gbé ìgbésẹ̀, wọ́n gbé ìgbésẹ̀.
Ọmọdé ẹ̀rí pé ẹ̀dì ẹ̀kọ́ sí àwọn ọmọdé àtàwọn ìyá gbọ́ tó ń sọmọ sílé kọ́ jẹun rí ni. Gbogbo tó ṣe ń sọmọ gorí fẹ́ǹsì, ọmọ nǹkan tó máa ló máa bá lẹ̀, ọmọ kọ́kọ́ orí ẹ̀ máa fọ́ ni. Ṣé iṣẹ́ orí wo òkú ní àkọ́kọ́ lọ́wọ́ ti dàrú lọ́ fi ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn nítorí pé wọ́n fẹ́ jẹun? Ṣé ọ̀jẹun tó fẹ́ jẹ́ pẹ̀kọ́ tí náà ó lè fẹ́ ṣe ló fẹ́ bọ́ ọ̀rọ̀ ayérayé wọ́n ṣe mú àwọn ọmọ wọn ṣe ń sọ wọ́n nísọkúsọ. Àti gbogbo ọdún tí wọ́n ti sọ wọ́n sí. Èmi ò mọ ọkọ tó ṣẹlẹ̀ ọkọ náà má jẹ́ káyé yín sí ọ̀wà ni.
Àmín, ẹ ṣé mà.
Wọ́n kọ́ bá ọmọ pé fún àwọn ọmọ kí ló dé náà wá lákòókò.
Ẹ ṣé mà.
Ó yẹ kó ti wà náà ló pọ̀ lágbo kó ti máa ṣàréjẹ́ ẹ́fìtì tí gbogbo nǹkan lè wà létòlétò. Tí ò ní sákòbá fún àwọn ẹni tó gbé àyèkéde ìkalẹ̀. Ọlọ́run á ṣàánú wa, àní bọ́ sọ́wọ́ orí tá a máa ń ṣe tó máa di bí Ọlọ́run lè jẹ́ ká ṣe o. Ọdún sára wà yìí, ọdún ìyàtọ̀ wà tó wá tó ìfọmọ. Àwọn tó dẹ̀ wá gbé Ọlọ́run á tún wọn jáde, Ọlọ́run àforíjì àwọn tó ti kú.
Àmín, ẹ ṣé mà.
Ọ̀sẹ̀ máa sọ nìyẹn.
All right ma, ẹ ṣé mà, ẹ ṣé mà. Hello ma. Hello. Hello, ṣé ń gbọ́ wa? Ok, ìpè yẹn ti já, ẹ tún wa pè, ẹ tún wa pè, á gbé ìpè yín. Ìpè tí ń wọlé, ìpè tí ń wọlé, àwọn èèyàn tí ń fi bó ṣe rí lọ́kàn tiwọn, wọ́n ti ń fi ilẹ̀ ọ̀rọ̀ ní àwọn màmá yẹn sọ tiwọn. Ẹ̀yin tẹ́ tún gbìyànjú láti pè wá, ó yá, ẹ máa pè, ojú òpó báyìí ó ti wà ní oníṣísílẹ̀ ká máa gbé ìpè yín. Ok, ìpè ti wọlé. Hello.
Hello, sir.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Yes, sir. Ẹ ṣì wà lórí program.
Bẹ́ẹ̀ ni, ẹ ti wà lórí ètò báyìí.
Ok, ẹ kúṣẹ́. Ọlọ́run náà gbọ́ sí yín bẹ́ẹ̀ ṣe ń lo gbogbo ọ̀nà láti wá ọ̀nà àtúnṣe sí nǹkan tó bàjẹ́.
Àmín, àmín mà, àmín sir.
Nǹkan tí mo rí sí ọ̀rọ̀ yìí ni pé mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kì í ṣe pé àwọn èèyàn ti dé, àwọn ọmọ yẹn ti ń jẹun, wọ́n á bẹ̀rẹ̀ sí rush wọn lọ sí hospital pé nǹkan tó ń jẹ ò dáa. You understand?
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ṣe.
Àkóbá burúkú tí ò tiẹ̀ ṣe é yẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yẹn.
Then bí tí ọ̀rọ̀ dé yìí, kẹ́rí òfin gùn gan-an gùn. Wọ́n àti ìtú òfin dé ìsàlẹ̀ ìkòkò ni o. Gbogbo ìta kì í sọ yìí, èyí gómìnà yìí ń sọ pé wọ́n fi wọ́n jẹ́ òfin kó má jẹ́ pé tó bá tètè paná ọ̀rọ̀ yìí, àwọn òbí tó pàdánù ọmọ ẹ̀ wá ṣẹ̀wọ̀n lórí ọmọ tó ń fi jáfara dé lójú ikú o. Yẹ́ òfin á gbé wọn dé pé kílẹ̀ ń wò, kì í ṣe pé àwọn èèyàn wá já wọn gbà lọ́wọ́ yín. Ọmọ kódà ọmọ ọdún 10 èèyàn sì mọ́wọ́ ẹ̀dá ní ibi tí èrò bá pọ̀ sí. Ẹ kàn ju ẹgbẹ́ ọmọ sílẹ̀ tó mo rí one of the clips téèyàn kan sọ pé òun wá ọmọ méjì o, òun wá ọmọ méjì tó ń sáré kiri, òun wá ọmọ méjì. Tó bá tètè paná ọ̀rọ̀ ìkókó ọ̀nà àwọn tó rò pé wọ́n ń dìfẹ́ǹdì àwọn tó máa jìyà ẹ̀ ju o. Nígbà tó bá ní ìwọ tó jáfara lórí ọmọ dójú ikú, kó wá ṣẹ̀wọ̀n ọdún 10, ẹ̀rí fún àwọn ìyá ọmọ ẹ̀ máa sá lọ, kò sí tó máa jẹ́wọ́ nù o, kò sí tó máa yọjú nù o. Nǹkan tó bàjẹ́ ti bàjẹ́, kò sẹ́ni tí inú ẹ̀ dùn pẹ̀lú ẹ̀ṣẹ̀lẹ̀. Gbogbo ẹ̀ náà ọgbọ́n Ọlọ́run fi ń kọ́ gbogbo wa pátápátá. Àwọn tó lè àríyìn sí ní wọn ṣe bébì nínú ẹ̀, wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Wọ́n ṣe wà yẹn tó pàṣẹ bá tó wọ́n tó wọn pé ìjọmọ sínú ilé wọn ò ṣe anything. Kí mọ́tò kankan máa bọ̀ ó já nu gbogbo láìní tán tó tò sí on a regular basis. Kíkí lèèyàn fẹ́ sọ. Tó ìwọ̀ntúnwọ̀nsì òun ni gbogbo ìgbésẹ̀ tó ń gbé, tó ń fà lọ́tún, tó ń fà lọ́sì yìí, kó máa di pé at the end. Kò bá tó bá jẹ́ abroad ni àwọn tó jáfara tó fọmọ wọn lẹ̀ wọ́n ṣẹ̀wọ̀n ẹ̀ o. Torí ìjọba ó láṣẹ lórí wọn. Wọ́n máa ṣẹ̀wọ̀n ẹ̀. Sọ̀kọ́ náà kó bá pẹ̀tù sí kó já kó tètè parí sí tó yẹ kó parí sí, akẹ́dùn fáwọn ọmọ tó ti lọ. Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Àmín, àmín, ẹ ṣeun lọ.
Ìròyìn ṣe kò dẹ̀ sí ìgbà téèyàn máa tọ́pọ̀ àti máa ṣe oore.
Àbí?
Ó lè fún èèyàn ní àpò jẹ tó nígbà tó ń jẹ tán, ìgbà ẹni ló gbé òun oore náà nìyẹn. Bẹ́ẹ̀ èèyàn lè fomi fún èèyàn kó ní kó bóun ṣe wẹ̀ tán, gbogbo ara ṣe kinní kan kí kinní kan kò sí. Ọlọ́run á gbà ṣe oore ṣòro ní ìgbà náà.
Àmín, àmín, ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà. Hello.
Hello.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ẹ káàbọ̀ sà.
Yes ma, ẹ ra ma.
Oṣù rẹ kú ètò.
Yes ma, ẹ ti wà lórí ètò báyìí.
Gbádùn yín gan o.
Ah, Àmín mà, ẹ ṣeun gan ma.
Ọlọ́run máa fún yín ṣe. Ẹ jọ, ẹ mú ká wọlé nípa sísọ̀rọ̀ yìí. Ẹ bá wa fi Ṣèyí Mákindé lè pé ṣé wọ́n fẹ́ sí ìjáde kúrò ní. Ẹ má bínú pé mo ṣe túnṣe.
Ẹ má jà lọ sí rí ẹ má jà lọ sí orí afẹ́fẹ́ làwọn ẹ gẹ́.
Ṣèṣẹ́ kàn sí pé ilẹ̀ Yorùbá ó ní àwọn àgbààgbà nìyẹn. Tí ọba olórí gbogbo àwọn ọba. Àkọ́kọ́ náà, ó yẹ ká lè fi ọ̀wọ̀. Torí nígbà tí wọ́n kọ́ ló ti pé Naomi àti àwọn yòókù tó láti wọ́n wọlé. Èmi náà kó fẹ́ fi mú ẹnu àwọn ayé kù lára wọn pé wọ́n lọ lọ́kàn fún wọn pamọ́ káwọn ẹ̀ máa fọwọ́ rọ́pò pa àbí bóyá kí wọ́n bá sọ pé à nítorí kó jẹ́ ọ̀rọ̀ ọba àbí nítorí kó jẹ́ àǹfààní wọ́n tọ ọwọ́ àgbà wọn lójú. Ṣẹ́yẹ́ sì ni Pé wọ́n ṣe fún wọn sí àtìmọ́lé sígbà díẹ̀ nìyẹn.
Mo ń gbọ́ yín.
Lọ́tọ̀ sígbà tí gómìnà tó wá jáde sí fúnra wọn tó wá àwọn akásọ̀tì ẹ̀sùn ẹ̀kọ́ wọn tó lè pé sáwọn òsì Nàìjíríà nígbà tí wù mí kú tí kò bá ti kú sínú ilé tó bá wù mí lè pé ta ló pa bàbá. Ṣé wò sí Nàìjíríà nígbà tí ẹ̀ tí Joshua tí wọ́n wájú sí ilé wọn àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ nígbà tí Joshua? Ṣé àwọn òsì Nàìjíríà gbà yẹn ṣé láwọn tó fẹ́ sí àwọn ti kó síbi Joshua? Ẹ má tún tó mọ̀ dárúkọ. Nígbà EndSARS, àwọn tí wọ́n kú lẹ́kọ̀ọ́ owó sí Nàìjíríà gbà yẹn.
No, ibẹ̀ yẹn ò ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́, ìṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ọ̀rọ̀ tó ti ṣètò ọ̀rọ̀ ọ̀kọ̀ọ̀kan Nàìjíríà Nàìjíríà Yorùbá.
No, ẹ gbọ́n tí ṣé ẹ gbọ́n tí gómìnà sọ ṣá?
Wọ́n fọ́n tí gómìnà wọ́n nítorí kó jẹ́ ọ̀rọ̀ sí. Nítorí kó jẹ́ ọ̀rọ̀.
Wípé àwọn èèyàn ń pe àwọn pé ó ṣẹlẹ̀ ní Anambra, ó ṣẹlẹ̀ l'Àbújá náà, wá sọ fún wọn pé tí wọ́n nìyẹn. Ipò tí gbogbo Nàìjíríà bá láwọn ò lo rule of law nípínlẹ̀ Ọ̀yọ́, táwọn rule of law làwọn fẹ́ lò.
Rule of law tí òun wà tó fẹ́ lò yẹn, ṣé wọ́n fẹ́ sọ fún wa pé ipò tí orí ipò tí ó tó ń jẹ́ orí ipò yẹn, ipò tó ń tó sì táwọn yẹn sì kó lóko lórí ipò yẹn? Tó bá fẹ́ tẹ̀lé òfin pẹ̀lú ìlànà INEC tí àwọn èèyàn ìbò fún àṣẹ Mákindé, wọ́n lọ́wọ́ agbára ni.
Ah, ẹ má sọ ìyẹn o. INEC tí náà náà wọlé, ẹja fi ìyẹn lẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àmì ní Mi ní kẹ́ má sọ̀rọ̀.
Justice is always justice. Àti quick justice. Láti ní sẹ́ńtọ̀ ọ̀fẹ́ tí mo sọ fún yín.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín.
So tí wọ́n náà fẹ́ ṣe justice, ẹni tó wọ àwọn tó wọlé gbà yẹn kọ́ ló mọ̀ wọ́n kó tó justice yẹn náà, ó yẹ káwọn wọn ṣe ká justice nígbà yẹn. Then ọ̀nà náà sí àkọ́kọ́ yẹn kejì, wọ́n ní wọ́n ìfọ̀mù àwọn ọ́fíìsì kọ̀ọ̀kan táwọn fẹ́ ṣe nǹkan báyìí. Àwọn ọ́fíìsì ìfọ̀mù yẹn tí wọ́n ti tẹ̀ wọ́n ti ṣèwádìí. Nǹkan tí wọ́n kàn sí nígbà bá bọ́ náà tí wọ́n wọlé. Nǹkan tí wọ́n ò ní pé bá káwọn fi jẹ́ kí àwọn èèyàn káwọn tó fi àwọn ọmọ wọn gbọ́. Wọ́n wá jáde wá sí àwọn aṣọ báyẹn. Wọ́n àtẹ̀ mọ̀ pé àwọn bàbá wà ní Yorùbá nìyí. Ṣèyí Mákindé pọ́ìntì lọ sí Ṣèyí Mákindé àbẹ́ ọkọ̀ ọgbọ́n àlàfẹ́fẹ́. Because kò kẹ́tẹ́ àti àtòrí ọmọ ṣe. Wọ́n fi ṣẹ́ṣẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ilé ìjàrú, àbá fọ́ ọmọ oṣù 3, wọ́n gbọ́ wọ́n yà àjọ wọn yẹmọ̀yẹmọ kidnapping. Ọmọ ọmọ wọn lóyún ọmọ tí ẹwọ́n sáfìtì tó wà Nàìjíríà. Ó ní káwọn bẹ̀rù pé káká wọn wá sí Nàìjíríà àti káwọn tó wá ṣe ọdún náà ọdún ní Nàìjíríà. Ẹ ọmọ sílẹ̀ bẹ́ẹ̀ anyhow. Ẹ mọ̀ pé ọmọ mi tí mo wá sí ìbàdí mo mẹ́rin kò lè mú wá kó lè fún Nàìjíríà ní káwọn tó wọ́n lọ́wọ́ tó bá mi kọ́ ọkọ̀ sí àti ìtòrí kóbìnrin ni. Ìyẹn nǹkan wà ní ìṣẹ̀lẹ̀ Nàìjíríà tó kò ṣẹlẹ̀ ní UK. Kí lè má ti dé? Wọ́n tó ṣe ọ̀gá sí àti kí náà tó ìṣẹ̀lẹ̀ àwọn kan káìsì lọ káìsì lọ tó gbèsè láti di gan. Tó bá fẹ́ rí ìdúró Ọlọ́run, tó bá fẹ́ rí ìdúró Ọlọ́run.
All right, ẹ ṣé mà.
Ọdún kéré ní ọjọ́ orí, ṣùgbọ́n bàbá ni bàbá ṣe kọ́ńtẹ̀ sí ọmọ yẹn. Àwọn òfin tí ọmọ wọn kú káwọn òbí ajá ṣe náà. Àtọwọ́ 35 àríkíjọ kankan lẹ́yìn tí bàbá bàbá tó kọ́ wọn wá nígbà tó kò lórọ̀ nítorí ọ̀kadà. Ọmọ 35 àwọn pípọ̀ wọn dà.
All right. Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ọmọ 35 àti pé àwọn ọmọ kan ìgbà 35 òkú sọ àwọn òkú kú òkú náà ni. Ṣùgbọ́n àwọn òbí ọmọ yẹn, nǹkan méjì ní kíní yìí kọ́ wa. Nàìjíríà, President Tinubu ó jọ̀wọ́ àwọn àkànṣe sí ìyà tí ń ṣe àwọn èèyàn ní Nàìjíríà, kí àwọn àyè gẹ́gẹ́ fúnra wa ká mú ojú kòkòrò ká mú òkú náà yára wa. Ọ̀rọ̀ mi jù báyẹn.
All right, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ti kó sọ.
Yes ma. Yes ma. Hello.
Bọ́lá lẹ́jọ́. Hello.
Yes sir. Ẹ ti wà lórí ètò.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sir. Yes sir.
Ẹ ti Happy New Year.
Same to you, sir.
Ẹ ti ṣe owó wa.
Ẹ lómi ò gbọ́ yín mọ́ o.
Ti Christmas. Mo lè ṣe owó tọdún Christmas wa. Ẹ fún wa.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun sir. Ó yà, mò ń gbọ́ iṣẹ́ fẹ́ dá sọ̀rọ̀ tó wà lẹ́nu.
Mo nígbà tó yẹ pé àwọn àgbààgbà fi mo nígbà táwọn àgbààgbà fi àwọn àgbààgbà lẹ́yìn ìgbà tó ti dá sí wọn láti tí mo pé tọ́jú torí because everybody náà ló mọ òtítọ́ tó bá fi ẹ̀sẹ̀ fọwọ́ tó fẹ́ lọ tọwọ́ òtítọ́ mọ́lẹ̀ ọ̀tá mọ̀ pé pàápàá ọlọ́wọ́ máa wọ́n máa fi wọ́n lẹ̀ pẹ̀lú gbogbo bí gbogbo everybody ṣe rí gbogbo bí kan ṣe ń lọ ni. Orí because àbọ̀wọ̀ pé wọ́n máa fi play politics náà ẹgbẹ́ because gbogbo tó ṣẹlẹ̀ ẹ̀ sí wọ́n bá ti ti òṣèlú bọ̀ ẹni mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ni wọ́n máa ń tó òṣèlú bọ̀ ẹ̀.
All right. Ah, mi ò gbọ́ yín mọ́, network yẹn ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ tún mi pè padà, network yẹn ó ń sá lọ, ó ń sá bọ̀ ni. Ẹyẹ yẹn wa, ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò náà ni ọ̀rọ̀ táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n sọ o lórí ìṣẹ̀lẹ̀ ìlú Ìbàdàn wípé kí gómìnà Ṣèyí Mákindé ní kíákíá lẹ́yẹ òsọ́kà kí wọ́n tètè lọ́mọ bí wọ́n ṣe tú àwọn tí wọ́n kó Ságodi lẹ̀ o. Ẹ ló sà, ẹ jẹ́ bá mi yí tẹ́ fi ń gbọ́ wa yẹn sílẹ̀ ká lè gbádùn ara wa dáadáa.
Mo yí sàlẹ̀, mo yí sàlẹ̀.
Ok.
Ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ààrẹ ọlọ́àpẹ̀lẹ̀ náà ṣe o.
Àmín, àmín, àtẹ̀yìn náà.
Wàhálà.
Àmín.
Ẹ̀sẹ̀ ló wọlá kò bá o.
Àmín.
Lọ́yẹ̀ tó àwọn èèyàn tó náà máa di ilé ṣe.
Àmín, àmín.
Àtọ̀wé àti ewé bí
Àmín.
lókun ní alákòóbá o.
Àmín, àmín.
Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ nípa ni pé ní ti mọ bí Yorùbá jẹ́ ìdílé ṣe pé last week mo pè yín, mo fẹ́ lè pé kí ṣàjọ̀dún ló kú. Ọmọ ọmọ kú, ayọ̀yọ̀ péré ni wọ́n dákọ̀ nínú ní ìjọba ìkéèkì wọn. Ní ọmọ àti báyìí, ṣé ó bá bí ọmọ tata kú, wọ́n ti di èèyàn kan lórí wọn, wọ́n á ké jáde. Kò sí gómìnà lọ kí wọn, kò sí àwọn aṣojú gómìnà lọ kí wọn. Èbí ẹjọ́ tí ọ̀rọ̀ ti ìdọ̀gbọ́n ṣẹlẹ̀, èbí gómìnà lọ, wọ́n àwọn ẹ̀rẹ́ rí. Kò sí gbọ́dọ̀ jẹ́ ṣe pé èèyàn lọ síbẹ̀ kí wọ́n má rí wọn. Ìdí ẹni pé kẹ́rì kí ní ẹbí sẹ́tọ̀ kù ní, ó sì ní ìmọ̀ ìlú ìwádìí ẹ̀jí dìde. Kẹ́rì àkóbá àdábá ló wà lọ́rọ̀ yẹn. Ṣé kí wọ́n jẹ́ pé ọdún tó ń bá tó máa lọ ayọ̀ wọn mọ̀ ayọ̀ wọn. Lọ́jọ́ gbọ́dọ̀ kí ní ẹ ṣe nígbà jọ́nà 27 ni. O tẹ́ bá pààyàn dáadáa. Ṣẹ́gbọ́n ti àwọn èèyàn ṣàánú èèyàn, wọ́n ṣàánú, wọ́n ṣàánú wọn. Wọ́n tí èèyàn bá lè ṣàánú wọn kì í, ebi ti pa everybody. Tó bá di ìgbà tí ó fẹ́ tẹ̀lẹ́sọ̀ yẹn, ó jẹ́ kóńgò rice kan lọ́sọ̀ nìkan, ẹ̀rí tó wọ́n máa sáré gbà máa dìbò. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n fi ọwọ́ play politics ni. Yorùbá gbọ́ tí wọ́n kọ́ ọmọ kúùsì, ọmọ kúùsì, kò sí pé ẹ̀yà kan jáde. Ìbàdàn tó bí, Ìbàdàn tó bí, kò sí ní ẹ̀jẹ̀ kú bàtàn. Wọ́n máa di agbo lẹ́kọ̀ọ́ tó máa ṣe gbà káwọn àwọn aládùúgbò wọn wá lọ. Arákùnrin wa kí o, mo jẹ́rìí àwọn èèyàn tó ń ṣe kírísì àbírí, wọ́n á ti lọ bẹ̀. Àwọn èèyàn tí wọ́n tó ń ṣàánú kiri, wọ́n á ti lọ bẹ̀, wọ́n á ti lọ bá àwọn kí àwọn tí ọmọ kú lẹ́nu àwọn tó ọmọ kú rẹ̀ àárín nǹkan tó yọ bẹ́ẹ̀. So kí ni ọ̀rọ̀ yẹn tí Yorùbá ṣe dìde sí ni ó dìde. Ọlọ́dẹ ti gbàgbọ́ ni Yorùbá ṣe àwọn torí àbùkù ńlá ni fún olórí ọba ilẹ̀ Yorùbá. Ní ìyàwó ẹ̀jẹ̀ ẹ̀wọ̀n rí ọmọ tó bá ọmọ kírẹ́nà abẹ́fẹ́jọ ọmọ ẹ̀jẹ̀ wájú tọ́wọ́ bá kàn án. Àwọn ọmọ ẹlẹ́wọ̀n wọ́n máa tó rẹ̀ mẹ́jọ kójọba àbùkù ńlá ni. Ìgbó máa ń gbé àwọn kan lọ lu ọba, wọn lu ọba kálápá mọ́lé. Ṣẹ́ẹ́rì wọ́n ti lu wọ́n ti Yorùbá, wọ́n ti lu àtẹ̀sí ọ̀dọ́ àwọn òwúrọ̀jọ́ tó sọ́ọ́tà alátẹnujẹ kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀, kò rí èrò pọ̀ jẹ, kò tó pọ̀ jẹ. Irú Tinubu ìbá ṣe ìjọba ètò ìjọba tó ní òkè o, ìjọba yìí o, ìyàwó Tinubu, ìbíyàwó ṣe wà nílùú náà. Ní ọdún yẹn tó kí àwọn tó gbà ìyàwó àwọn olórí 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 olórí. Ẹwù Jonathan ó sì kiri ẹgbà yẹn náà. Kó yàwó lórí ìyàwó àwọn olórí ẹsẹ̀ méjì wọ́n kún ìjọba aráàlú. Ẹ̀jẹ̀ ní ẹgbẹ́ ọdún wọn. Àwọn máa káàrí tó máa ṣe pátí. Tó ọlọ́wà kó wa yọ.
Àmín, àmín.
Tí ó wá bẹ̀ sí pé ọ̀gá rí orí ọdún jáde, wọ́n máa ń bá wọn sọ̀rọ̀, wọ́n máa fẹ́ dà wọn lórí. Ṣẹ́ni àwọn èèyàn tí wọ́n ti pa aláìsí lórí àwọn ìdájọ́ ó pọ̀ o, torí àwọn tí orí ọdún sanwó sùn wọn, wọ́n wà bẹ́ẹ̀ o. Àwọn ìyá tó ń lo oògùn, àwọn opó tí wọ́n lé tó tójú wọn, torí ọmọ ẹgbẹ́ wọn sílé, wọ́n máa ń tó wọn lórí oògùn lójú ìgbà. Ní àwọn méjì tó wá kí wá ní ọmọ wọn ò rí tó wọ́n lọ sùn, á lè wá tọ́tọ̀ agbáde. Ṣé ó gba àwọn ẹ̀jẹ̀ wọ́n ti bá yá àwọn ẹ̀jẹ̀? Tó tí gómìnà Ṣèyí ò bá fẹ́ kí ó kó ojú wa láwọn ọmọ Yorùbá, ó lè dáwọ́ sílẹ̀. Àfọlọ́ba bẹ̀yìn.
All right.
Ẹ̀yin náà bá kó dáwọ́ sílẹ̀ o.
All right.
Eléyìí ti ń pọ̀ jù, ìrẹ́jẹ eléyìí rẹ́jẹ.
All right. All right.
Tó gbẹgbẹ́ lọ nìyẹn sáà, ẹ má bínú.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Ẹ̀yin náà tó gbọ́n tí alàgbà tí wọ́n sọ̀rọ̀ yìí táwọn sọ ń tiwọn. Wọ́n ní látijọ́ yìí àmọ̀ rí àwọn ìyá wọn, àmọ̀ rí píktọ̀ àwọn ọmọ tí wọ́n post níta pé ó yẹ ká ti wọ́n gbé ọ̀dì ọ̀dà, ó yẹ ká ti rí i pé ńgbà títì gangan ṣẹlẹ̀, ìjọba gan lọ bẹ̀ tí wọ́n ní àwọn lọ bá wọn kẹ́dùn, ṣùgbọ́n eléyìí àti ìgbọ́n nǹkan kan pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn ẹ gbọ́ another point bíi ní bàbá yìí tún rèé o, bó ló ṣe rí lọ́dọ̀ tí ojú wo lẹ́yìn fi wò ẹgbẹ́ ń gbé ìpè tó wọlé. Hello.
Ọ̀nàdà.
Yes sir. Ẹ káalẹ́ sir, ẹ káàbọ̀ sir.
Bàbá mi, ẹ pé kò.
Yes sir.
Àbọ́lá máa bá yín pé o.
Àmín, àmín.
Ẹ tó jẹ́ takuntakun.
Yes sir.
Àbọ́lá máa bá yín pé kẹ́jú dáadáa yín náà.
Àmín, àmín, àmín.
Ṣé rí alákọ̀ọ́kọ́ nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé ṣé rí tí àwa ìran Yorùbá Tí a bá ń fẹ́ ọjọ́ pé kí irú nǹkan báyọ̀ má ṣẹlẹ̀ sí àárín wa mọ́. Ó di ìgbà tí a bá tó kó nínú wa Nàìjíríà. Bẹ́ẹ̀ gbọ́ mi sà.
À ń gbọ́, àwọn èèyàn ń gbọ́ yín.
Ó di ìgbà tí a bá tó kó nínú wa Nàìjíríà kó tó di wípé olódodo kò ní máa kú sí kò ìkà mọ́. Olódodo ò ní máa kú sí kó ìkà mọ́ nígbà tá a bá tó kó nínú wa Nàìjíríà. Ṣé wa Nàìjíríà ọ̀pọ̀ lára nǹkan tí ń dá gbogbo rádaràda yìí lẹ̀ sí tí ẹni tó bá ti fẹ́ ṣe, tó bá ti ń ṣe oore fún ìrẹ́ Yorùbá, ọ̀wà lára nǹkan tí ń dá gbogbo ọ̀dá yìí lẹ̀ fún wọn. Torí wípé àwọn táwọn pè ní lórí ọ̀dọ́ wa gẹ́gẹ́gẹ́gẹ́ kì í sáwọn nìkan ó ṣe pé bóyá òun nìkan gan ní dá àṣẹ gbogbo nǹkan bá tó tọ́ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé bóyá òun nìkan gan ní dá ṣẹlẹ̀. Àwọn tó tún wà ní ibì kan tó ṣe wípé wọn lẹ́tọ̀ọ́ láti máa dá sí etí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní ṣe pé ìyàwó Nàìjíríà. Because àlè máa bá lọ báyìí. Ẹni tí ń ṣe dáadáa tó lọ yẹ tí lọ́tọ́ lọ́wọ́ yẹ tí wọ́n ojú ẹ̀rí ìkúrì báyìí. Nígbà tí wọ́n sọ wípé àwọn fẹ́ lo ọwọ́ òṣèṣèpè yóò yọ pé títí alága àdúgbò ní ìtọ́tẹ̀lẹ̀ ti tẹ̀lẹ̀ àti tàbùdá pé wọn ò ti dọ́ta àwọn. Kí ló wá dé tí gómìnà ṣe lo òfin yẹn lórí àwọn Fúlàní tó pa àwọn ẹnìgbàgbọ́ níjọ́sí? Kí ló dé tí Fúlàní tí gómìnà lo òfin yẹn ní àwọn Fúlàní yẹn lérí? Àbí bọ́ǹbù tí wọ́n jù ní Ìbàdàn níjọ́sí yẹn náà, kí ló dé tí gómìnà tí wọ́n ò gbé ìgbésẹ̀ láti gbé ojú àwọn ará bíbá yìí rẹ̀ tí wọ́n gbójú wọn sáyé láyé ní gbogbo ẹ̀, tí wọ́n sì lo òfin yẹn tí wọ́n lò lé wọn lérí? Àbílẹ̀ bàbá àti Sunday Igboho tí wọ́n lọ bọ́ọ̀sì ìjọsí. Gómìnà, kí ló dé tí gómìnà lo òfin yẹn tí àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn, kí ló dé tí gómìnà gbé tẹ̀lé lórí? Débi wípé gómìnà ẹ̀jẹ̀ náà tó wà lára wọn tí wọ́n jọ lọ ṣiṣẹ́ yẹn. Gbogbo àjálù ti ń ṣẹlẹ̀ ní nílùú Ìbàdàn yẹn ti ń ṣẹlẹ̀ gbogbo lẹ́nu Yorùbá. Èyí táwọn olórí wọn ọmọ ti dàgbà. Àwọn náà yẹn dá gbogbo rẹ̀ lẹ̀, àwọn náà yẹn fa gbogbo ẹ̀. Àbí báwọn náà ṣe tó fẹ́ tó lórí ilé yẹn lórí táwọn pàṣẹ wọn wá láti dìgan tí wọ́n tún wà máa pa onílé. Tó ní yóò sì lẹ́tọ̀ọ́ láti sọ pé wọ́n gbé gbèsè pé à kí ní ṣe tí ń ṣẹlẹ̀ síwájú à nífẹ̀ẹ́ sí i. Ẹ̀yin tí a wá sọ lórí ilé ní onílé tí ẹ̀ sọ lórí ilé wa lórí ẹ wà máa sọ pé àlẹ́tọ̀ láti dáàbò bóra wa. Èmi ò tí ì rí ibi tí èyí ó fi máa sọ orílẹ̀-èdè báyẹn orílẹ̀-èdè wà nílọ síwájú o, kò lè ṣẹlẹ̀ láyé láyé.
All right.
Irú àwọn òbí táwọn ọmọ wọn fún yẹn tó bá ṣe lóyìnbó ni wàhálà àti mọ̀lẹ́bí. Tó bá ṣe lóyìnbó ni. Kéé bàbá wọn ní lọ́jọ́ àǹtáàtì gẹ́gẹ́gẹ́ níjọba díẹ̀ ní títí wọn níbẹ̀ ṣèbáwọ̀ ṣẹlẹ̀ lọ́wọ́ ni. Oore làwọn ṣe náà. Oore ni wọ́n ń ṣe sí wọn. Àwọn òbí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ àwọn ọmọ yẹn wọ́n kéré, àwọn ọmọ yẹn kéré kọjá pé wọ́n wá jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n wà lórí ibẹ̀ yẹn. Àwọn òbí ilé ìwé wọn lẹ́tọ̀ọ́ láti lórí ibẹ̀ yẹn. Bàbá wọn tí wọ́n ti jẹ́ ti dàgbà.
All right.
Àgbàlagbà látòrí 20-something years lọ síwájú, látòrí 20 ọdún lọ sókè. Kìí ṣe pé bóyá àwọn ọmọ kéékèèké bá wọn àti àtìta tí wọ́n lọ dúró ṣe báyẹn. Nílùú òyìnbó, ṣèbáwọ̀ wà ní òyìnbó. Àdúgbò tí àwọn ọmọ ẹgbẹ́ lóyìnbó kọ́ ni wọ́n wà ní.
All right. Ẹ ṣé gan sir.
Táwọn ọmọ wà nínú òyìnbó tí ọ̀gá àbí àwọn táwọn ọmọ ẹgbẹ́ lè ṣàlàyé fún wọn.
Ẹ ṣé gan sir. Ẹ já tún fún àwọn míì láyè.
Ọ̀nà àbáyọ àbámi káfíń ẹni wà Nàìjíríà ló lè dá wa kalẹ̀ ní gbogbo rádaràda yìí.
Ẹ ṣé gan sir.
Òṣèlú ló ń lò fún gbogbo ọ̀nà tó wà lẹ̀ yìí.
All right. Adúpẹ́ sir. Ẹ ṣé. Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Hello.
Hello.
Hello sir.
Yes sir, mo ń gbọ́ yín.
Hello, ẹjọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀rọ kan ní láti gbé gbogbo padà. Hello.
Mo wà pẹ̀lú yín, ẹ máa béèrè.
Ẹjọ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ yẹn ó yà gbogbo ẹ̀ kó yà lẹ́nu. Jẹ́ kí n béèrè.
Ẹ béèrè ètò àpè nǹkan tá a lẹ́ á ní dáhùn fún dáhùn tábà dẹ̀ ní dáhùn.
Ẹ ó sà. Ṣé ẹ ní ìlú ẹgbẹ́ pé ṣé ibi tí wọ́n ti fi táwọn ọmọ ṣubú táwọn ọmọ kú yẹn, ṣé wọ́n dún àwọn ọmọ sílẹ̀ àgbàlagbà tó dá òun yàn káwọn ọmọ kúta gbá ìkú kó wà dágbàlagbà kan tó máa ti ṣe ń bẹ̀? Torí mi ò gbọ́ pé wọ́n àgbàlagbà kan ṣe ṣe.
Èmi náà
Èmi èèyàn kan ló tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Èmi náà ò gbọ́ pàgbàlagbà.
Mọ́lẹ̀ ló bá tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àgbẹ̀ pé àgbàlagbà ló fara tó kẹ̀ kú fara ti ṣe.
Point gidi lẹ.
Ṣé kó àwọn ọmọ sílẹ̀ wọ́n borí wọn ni wọ́n bẹ̀ lọ?
Point gidi lẹ raise yẹn o.
Wọ́n máa ti kí àgbàlagbà kan tó ṣe ṣe bẹ́ẹ̀.
Point gidi lẹ raise.
Ẹgbẹ́ pẹ́lẹ́ nìyẹn.
Ẹja túbọ̀ táwọn èèyàn mìíràn máa sọ, èmi tí ní dáhùn sí yẹn bọ̀ ẹ jẹ́ káwọn èèyàn ká túbọ̀ tó máa sọ lórí ọ̀rọ̀. Ẹ ṣé gan. Ẹ túbọ̀ tí bàbá yìí raise ní tòótọ́, and that question is a valid question wípé ṣé kò wá ságbàlagbà kankan tó farapa mẹ́? No, let's be sincere. Ibi tí ọmọ 35 bá ti kú, ẹ̀ ń gbà bẹ́ẹ̀ gbọ́, ibi tí ọmọ 35 bá ti kú, ṣé kò sí àgbàlagbà kankan náà tá a rí pé àmọ̀bọ̀ ìyá lágbájá mọ̀ farapa, bàbá lágbájá náà mọ̀ farapa náà bẹ̀ yẹn? Òótọ́ ni o, a kàn ń gbọ́ pé ọmọ. No, that question is a valid question. Now a kàn gbọ́ pé àwọn ọmọ 35, àwọn ọmọ 35, àgbọ̀ pàgbàlagbà kankan farapa. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ kó ló ṣe rí lọ́dọ̀ tí yín, ojú wo lẹ́yìn fi wò ó tòótọ́? Ṣé níbi tọ́mọ 35 ti farapa àbí tọ́mọ 45 ti gbẹ́mìí mì, ṣé kò ságbàlagbà kankan bẹ̀ tó farapa? Torí èmi ò tí ì gbọ́ kágbàlagbà kan sọ pé ẹ wo ibi tẹ́sẹ̀ tèmi kan ti kán rè, ẹ wo bí mo ṣe fẹsẹ̀ ṣe, ẹ gẹ́t àgbọ̀rún nǹkan bẹ́ẹ̀. Bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dáhùn sí, mo ń retí ìpè yín. Náà bá ṣe ń tẹ̀síwájú lórí ètò yìí, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí àwọn bàbá bàbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n sọ wípé kí òkè ìpè kan wọlé ní ìyá ìgbé ìpè náà. Hello ma.
Ọjọ́ àwọ̀ ẹ̀ka alẹ́.
Yes ma, ẹ kálẹ́ ma.
Ẹ kú ètò.
Yes ma, yes ma.
Ọlọ́run máa fún yín ṣe, Ọlọ́run bá yín tó lágbára Ọlọ́run.
Àmín, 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 àṣẹ Èdùmàrè, àmín ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ rọ̀ sí púpọ̀ tí bàbá tó bá yín bèrè ọ̀rọ̀ sí i.
Ẹ ẹ.
Ṣé mo fẹ́ bí? Ṣé nínú gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, iṣẹ́ àgbàlagbà kankan tó ṣèṣe? Number one. Number two, a fẹ́ rí tó bá pẹ́ ní England yẹn, ṣé ń wo pictures àwọn ọmọ yẹn, wọ́n máa tò síta báyìí, wọ́n sọ èjì wọn. Àwa kó fúláwà síbẹ̀ rẹpẹtẹ. Báwo ló fi Àárín picture, àárín kankan.
Ó yé mi.
Àwọn tọ́mọ wọn kú gan, àṣẹ̀ṣẹ̀ kọ́ bọ́ta fẹ́rẹ̀ fún wọn. Ṣọ́ọ̀bù wọ́n ti ẹ̀ bọ́ta kárí wọn, àwọn tọ́mọ wọn kú. Ẹni tó mọ̀ ọmọ ìdání tó ń ju ọmọ rẹ̀ sílẹ̀ ní òun ẹ̀mí ẹ̀ nàbí báwo ni kò yé mi. Ṣé wọ́n mọ àwọn ọmọ wọn dání ni? Àbí tí wọ́n já àwọn ọlọ́wọ́ pàkàní tọ́ka àwọn ọmọ lẹ̀ ni? Ìyẹn ni ò tí ì yé mi. Mo dẹ̀ ti bá kó ara mi. Ẹ̀yin àtẹ̀kọ́ ìsọ̀rọ̀ rẹ̀ pé ṣé bó ṣẹlẹ̀ bá ṣe bó ṣẹlẹ̀ láwọn yẹ pé sílé ìgbọ̀gbọ̀gbọ̀ wọn ni. Ilẹ̀ ń yọ̀ yàn ní ọ̀kọ́ bá wà níbi kọ̀lé wà nínú òun sí ìgbà tó ti ṣe ń kọ́. Wọ́n ti kúrò bẹ̀. Wàláì. Kí ẹ̀dá kúrò ọ̀rá ṣe. Mo lè fi pé eléyìí máa kó Oríyọmí gbogbo ọlọ́gbọ́n. Ó dá kó tọ́ ọ̀gbọ̀n máa ṣe kó tọ́ ọwọ́ wọn kó sì bọnú aṣọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ pé wọ́n sọ pé àìmáàtì Oríyọmí pé ọdún Christmas ọ̀sẹ̀ kò dùn rárá tọ̀. Pé kò dùn rárá tọ̀. Why? Tó fi jẹ́ pé àwọn tí wọ́n ẹ̀kún iṣẹ́ tó yẹ kẹ́ ṣe, they not so. I will repeat myself again. Kọ́ máa gbọ́ tí wọ́n kọ́ máa gbọ́ gbọ́dọ̀ nǹkan pé kò sí ètò kan mi. Tí a bá máa demonstrate ní ìgbà, àbí wọ́n ti ṣe any function, tí wọ́n bá ti lọ fún àwọn ọlọ́pàá, wọ́n máa da àwọn ọlọ́pàá síbẹ̀ ni. Àìmọye ọlọ́pàá bí kọ́lọ́pàá gbogbo àbọ̀dọ̀ ọlọ́gbọ̀n nǹkan nù. Tó máa yà síbẹ̀.
Kí ni wọ́n mọ́tò yìí o, kò sí ambulance o rárá, kò gba ambulance ẹ̀ ló wá ń gba ambulance ẹ̀, ó wá wá sọ lójú èyí. Àwọn ọlọ́pàá wọ́n kò wọ́n máa tó lọ tó bá ṣèṣe láńgá máa pa ambulance wọn àti gbá àwọn yẹn lọ sí kíní. Ṣé wọ́n máa ń fọ́ àwọn ọlọ́pàá kí wọ́n kí àwọn ọlọ́pàá? Ṣé àwọn méjì wọn fẹ́ lé òní fún nǹkan tó ṣẹlẹ̀? Who does that? Gbogbo àwọn blọ́gà wèrè orí burúkú tọ́lọ̀ wà láàbọ̀ tó wà káàkiri tó ń sọkúsọ káàkiri. Bẹ́ẹ̀ ni wèrè kan sọ, ó ní orí ọbí ìyàwó ẹ̀ bí ó bí bèjì inú orí burúkú náà kí ló sọ àwọn kúkú ìṣègùn ọlọ́run.
Ó lágbára, ó lágbára.
Ó ní àwọn wọn lọ pẹ́ poison àwọn ìmúlẹ̀ àwọn olè ìyàwó rè ṣá. Tó wọ́n fọ̀hún these people báyìí. Àní kó má ṣe investigation, but àwọn ọlọ́pàá yẹn náà o, wọ́n láti kó àwọn náà o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láti kó wọn, àwọn ìyá àwọn ọmọ yẹn, wọ́n láti wá èsè fúnjọba bọ́mọ wọn bó ṣe ọmọ ṣe kú lọ́wọ́ wọn. Èmi bá wọn kẹ́dùn o, kọ́nà bá kó rọ̀ wọ́n lójú, kó rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
But wọ́n láti come out, wọ́n láti mú wọn. Yes, wọ́n láti wá èsè pé ṣé bàtọ́ débẹ̀ ọkọ̀ ju ọmọ wọn sílẹ̀ fún yàn ni, àbí tí èèyàn bá mọ ọmọ yàn dání sí táwọn yẹn kó máa jagbà mọ́ yàn lọ́wọ́ ni. Ó yẹ pé àwọn 35, ẹ jẹ́ ká rí wọn, ẹ jẹ́ ká rí list wọn, ẹ jẹ́ ká rí àwọn parents wọn. Àgbàlagbà àwọn kan kò dẹ̀ ṣiṣẹ́ nínú wọn. Kóníkálukú rọra ṣe o, torí ọjọ́ àgbè lọ́jọ́ mọ́lìkì àwọn ọjọ́ tó máa kọ tó tún máa dùn ún. Gbogbo tí àwọn bá fi ṣe láyé yìí o, kó máa rántí o, tí ẹ bá lọ wà ní kókó fẹ́ fojú ọlá gbà ọ̀ lórí, ó fẹ́ fojú ọlá ọwọ́ ọlá gbà ọ̀ lójú, ó lè lọ dandan o. What goes round is always come round o. Ọlọ́run káwọn adé wa o. Ọlọ́run jẹ́ pé Ọlọ́run ló máa jẹ́ o, ohun tá a máa ṣe láyé yìí o. Tó wá pẹ̀lú ìyí, wọ́n máa release wọn, wọ́n máa gba bail wọn, wọ́n máa lè máa gba ilé lọ sí kóòtù, wọ́n máa gba bail wọn. Kí ló dé? Kí ló dé lè tó yẹn? Táwọn ọlọ́pàá àwọn ọmọ mi ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n ní ìfẹ́ ìjọba ló máa ṣe ẹbí lọ́sùn síbẹ̀. Àwọn said that ẹ̀sùn ti débẹ̀, wọ́n ní kí yẹn 7 o'clock ní kí yẹn ṣẹlẹ̀, event bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ ní 10 o'clock. Ẹ̀yìn mú wọn bá wọn sínú ilé. Tí ó yẹ láti wọ́n jáde ní títì ìyá tó lòun fi ọjà dúró rí àbí náà wọ́n àti wọ́n ní kìíní pàtàkì náà tó mú yẹn náà tó gbà sínú ilé. That's not nice.
Ẹ tún gbọ́
Nigeria is not functioning anymore. Nigeria is dead. Kí lẹ́nu ta?
Èèyàn kan tún béèrè question kan bí tòótọ́ o, and it's a valid question. Ẹ máa gbọ́n tẹ́nì yẹn sọ o. Ó ní hospital wo ni wọ́n kó àwọn ọmọ yẹn lọ? Àbí bọ́sà yìí sọ pé wọ́n ń dùn wọ́n, àwọn ọmọ yẹn ṣubú, hospital wo lọ́ kó wọn lọ?
Sí àwọn èèyàn láti máa yẹ kó títí wo lọ kó wọn lọ. You understand? Àtàwọn tó yóò wà lórí bed tó wọ́n is sick. You don't know where, who does that? Where are they doing that? Eh? Where are they doing that? Ṣé wọ́n ti fẹ́ bẹ́ẹ̀rẹ̀ àwọn yẹn ni aláṣẹ̀fẹ́ láwọn ìyá wọn? Àtàwọn bàbá wọn kọ́kọ́ wọn jáde, kọ́ jáde, wọ́n láti jáde. Wọ́n tún lè kọ́kọ́ ọmọ mẹ́rin débẹ̀, ọmọ mẹ́ta kú torí Ọlọ́run, ìjẹ̀bẹ̀rù Ọlọ́run. Àwọn Nàìjíríà òjẹ̀bẹ̀rù Ọlọ́run, Yorùbá wọ́n ti ṣépè fún wa. Mo máa ń sọ pé mi mẹ́tò ṣépè fún wa Yorùbá.
Àwọn Mọ́mì, àwọn ìyẹn ni wọ́n ṣépè fún, kì í ṣe gbogbo wa.
Mi ò mọ̀.
Àwọn ìyẹn ni àwọn ẹni bí lọ́sẹ̀pè fún sáwà torórí tiwa pé àwa dẹ̀ ń reason bó ṣe yẹ ká reason. Ẹ get.
Kí ló tó? Àwọn pípọ̀ yìí kò sí bó ṣe lè wà níbẹ̀ yẹn, inú ìnira lọ́ta wọn máa wà. Ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, inú ìnira làwọn ọ̀tá wọn máa wà pẹ̀lú máa ń gbà ó. Bá ti tún máa àwọn nìkan bá ti tún nǹkan ìrún ẹyọ kan bá ti bá ju ìrún káàkiri bá mo kí á sí ìrún kálàtà mo kí o pè máa fọ́nà kó wọ lọ́hùn. Gbogbo àwọn tí wọ́n mọ́ tí wọ́n mọ́ àwọn ọlọ́mọ orí tí ò ṣe orí aláìṣẹ̀ tí wọ́n kó wọn sínú ẹ̀wọ̀n, àwọn ọlọ́mọ tó ń fa àwọn ọmọ ọlọ́mọ tó fi rọ́pò àwọn ọmọ tó ní nǹkan tó lórúkọ. Tàbí wọ́n fún wọn mọ́ wọn mẹ́tẹ̀ẹ́ kò lè dé gbá wọn síbẹ̀ ni. Tó yẹ fún àwọn èèyàn lásán pẹ̀lú ọlọ́pàá Nàìjíríà ń ba àwọn tó bá rò pé báyìí. Orí ẹ̀ máa repent for the rest of his or her life ni. Kọ́nà bá kó bá mi já wọn sílẹ̀, kó tú wọn sílẹ̀.
Ẹ ṣeun gan ma.
Torí àwọn ọmọ aláìsàn tó ti pa, ẹ̀jẹ̀ tí orí tí ò ṣẹ̀ tó ń ta sílẹ̀, òun ló ń dá wàhálà lẹ̀ Nàìjíríà.
Àmín. Ẹ ṣé ma, ẹ ṣé ma.
Ọkú ẹjẹ́ máa tó tó lọ.
Yes ma, thank you ma. Yes ma, yes ma.
Yes sir.
Yes ma.
Yes sir.
Ó ga o. Ok, ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ gbìyànjú ẹ tún mi pè. Ẹ alàgbà kan bí ni wọ́n béèrè Sunday Jonathan Alọ́ba. Wọ́n ní hospital wo ni wọ́n kó wọn lọ? We need to know. I'm the one who called you now.
We need to know the hospital. Yes, any point, because wọ́n sàṣà báwọn business event ẹ̀ ṣe ṣẹlẹ̀, wọn lè sáré tàkó ẹ̀ get ó níbi tí wọ́n kó wọn lọ. Ẹ jẹ́ kí n tún gbé ìpele náà. Hello.
Hello.
Yes ma.
Ẹ kú ètò sáà o.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín, àmín.
Ẹ rí nǹkan tó lè nínú ọ̀rọ̀ yìí. Oríyọmí gangan ni wọ́n ń bínú ọmọ ológo ni. Wọ́n ń bínú ọmọ ológo. Òní wọ́n fẹ́ fi dá ọ̀rọ̀ sí wọn lọ́rùn ni. Because àwọn tó ń gbé apá bẹ̀, wọ́n ní pé kí àsìkò tó wọ́n ti làwọn èèyàn ti débẹ̀ tí wọ́n ju ọmọ. So tó ó dàbí èyí pé bóyá àwọn wọ́n rán àwọn jàǹdùkú kan wá síbẹ̀ yẹn ni. Wọ́n rán àwọn jàǹdùkú kan wá síbẹ̀ yẹn ni, to my own thinking. Wọ́n bínú ọmọ Oríyọmí ni wọ́n bínú. Wọn sì wọ́n tọ́nà ló dáa. Ọlọ́run ló dáa kalẹ̀ pé kó ṣàánú àwọn mẹ̀kúnnù. Ọlọ́run ṣàánú wa.
Àmín mà.
À ń gbàdúrà kódà tó gbọ́ tọ́rọ̀ yìí ti tẹ̀lẹ̀. Kódà ó yà ẹ pé ọkọ mi ni àbí bọ̀dá mi. Ah, Oríyọmí èèyàn ni. Ah, èèyàn ni o, ògùn àgbáyé ni. Wọ́n ń bínú rẹ̀ ni. Wọ́n ń bínú rẹ̀ ni. Wọ́n lè máa dá fún gbogbo wọn.
Ọlọ́run kó wọn yọ, Ọlọ́run gbà wọ́n jáde.
Ó fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Agbára Ọlọ́run, ẹ máa bí tòlọ́ Ọlọ́run ṣàánú wa.
Yes ma, ẹ ṣé gan ma, ẹ ṣé ma. Ok, n tí àwọn sọ lọ́dọ̀ tiwọn òun náà nìyẹn. Àwọn èèyàn ń béèrè béèrè ìgbésẹ̀, béèrè bẹ́ńbì tí ìjọba ní láti dá wa lóhùn àti àwọn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ń béèrè o, ìbéèrè kan tiẹ̀ ó wá ń yapa báyìí. Kódà ibi táwọn èèyàn wá ronú lọ tẹ́lẹ̀, àwọn èèyàn tí wọ́n á ronú dé ara tá à ń sọ náà nìyẹn. Tó bá ti di pé nǹkan ń gùn, oríṣiríṣi nǹkan ní ó mọ̀ jáde. Ibi táwọn èèyàn ronú dé tẹ́lẹ̀ báyìí, àwọn èèyàn ti ń ronú débẹ̀. Ó lágbára, kọ́lọ̀ ń kó wa yọ. Wọ́n ní hospital wo ni náà ti declare àwọn ọmọ yẹn wípé wọ́n ti kú, àbí kọ́sà tó sọ pé wọ́n ti sọ pé àwọn yẹn ti kú o, hospital ti confirm. Hospital wo ni, ibo ni wọ́n kó wọn lọ, ibo làwọn òbí wọn wà? Ìbéèrè táwọn èèyàn ń béèrè náà sẹ́yìn nìyẹn. Ìbéèrè táwọn èèyàn ń béèrè, ẹ máa gbọ́, only the doctor of that hospital that pronounced them, they need to come out, come online. Ẹ tó ti gbọ́ bàbá yìí pé hospital tí wọ́n kó wọn lọ yẹn o, doctor tó wá àsátẹ̀ wípé àwọn ọmọ yìí ti lọ, wípé kó náà jáde ta, kó wá sọ pé hospital báyìí náà kó òun gángan ló ń yẹ̀ lọ́wọ́ tó ń ṣe confirm wípé àwọn ọmọ ti gbẹ́mìí mi. Ìyẹn gan ni yóò jẹ́ kí ọ̀rọ̀ kó lójútùú, káwọn òbí ọmọ náà kàn sì jáde. Àwọn èèyàn ń béèrè béèrè, àwọn ìbéèrè tó nílò ìdáhùn, tó nílò ìdáhùn kí ìjọba ó dá wa lóhùn.